Àbúrò Allwell Adémọ́lá ni mo wá wá. Ẹ má bínú. Mo fẹ́ parí ètò ending of the year kí n tó tọ̀ ẹ̀yin olólùfẹ́ mi wá, kí n tó sọ̀rọ̀ nípa bàbá yìí. Ẹ kú ara fẹ́ra kùsà. Mo tọ̀ bàbá yìí wá, mo sì fẹ́ jẹ́ kí wo olólùfẹ́ mi kó kọ́ ọgbọ́n nínú message. Àbúrò Allwell Adémọ́lá, mo ti rí látijọ́ 2 báyìí tí fídíò yìí ṣà ti ń fò káàkiri pé káwọn èèyàn kan má mọ̀ ọ́n sister yín mọ́.
Ẹ̀yin tèmi, arábìnrin yìí ó ti sọ̀rọ̀ nípa àbúrò Allwell Adémọ́lá, ó blast rẹ̀ o, ó tún blast ẹ̀gbọ́n rẹ̀ pẹ̀lú. Ẹ̀yin ìyá ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ.
Brother mi o, ẹ tiẹ̀ tún dúpẹ́ pé gbogbo àwọn èèyàn ń bá wọn, wọ́n ń bá yín mọ̀ wọn. Ẹ dúpẹ́ pé kò borúkọ family yín jẹ́. Kò sẹ́nì kankan tó wá ta tó wá ń sọ nǹkan bí nípa ẹ̀ tẹ́yìn gò fi lọ sá pamọ́. Ọjọ́ tí àǹtí yín kú, ṣé ẹ rò bí ní gbogbo àgbáyé àǹtí yín nìkan ló kú? Wákàtí tí ẹ̀mí àǹtí yín jábọ́, ẹ rò bá àǹtí yín nìkan ló ẹ̀mí rẹ̀ jábọ́ ní wákàtí yẹn? Àìmọye àwọn tó kú lágbàáyé lọ́jọ́ tí àǹtí yín kú. Wákàtí tó kú, àìmọye àwọn tẹ́mi wọn jábọ́ tá a gbúrò wọn. Inú yín kò dùn pé ẹ ráàánú gbà. Ẹ lóòsà, àbúrò Allwell Adémọ́lá, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi, ẹ bá mi pín ètò ẹjọ́, ó wù mí kó kan bàbá ẹ lára. Ẹ gbọ́ mi kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ dáadáa. Ẹ gbọ́ èmi ìràwọ̀ 12. Social media tẹ́ ẹ wá yìí, ó máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ táwọn èèyàn mi bá ti rí àwọn nǹkan tá ń trend, wọ́n mọ̀ rò bí bóyá ògo wọn dé. Ẹ rò bí tí wọ́n bá ti ń mọ̀ọ̀yàn, ẹ rò bẹ́ni náà ti lógo nù. Ń tẹ́ ẹ bá gbé wá, wọ́n fi mọ̀ yín. Tẹ́ ẹ bá gbé ògo lọ́wọ́, ògo là á fi mọ̀ yín. Tẹ́ ẹ bá gbé òfo lọ́wọ́, òfo náà là á fi mọ̀ yín. Àìmọye àwọn tó gbé òfo lọ́wọ́ tí wọ́n sì mọ̀ káàkiri. Ẹ lọ embrace ògo. Ẹ gbọ́ mi, èyí tẹ́ ẹ gbé wá ìwòfo ni. Ẹ má jẹ́ ká mọ̀ yín mọ́fo, kọ́kàn yín lè bá a balẹ̀ lọ́jọ́ ọ̀la, kẹ́ ẹ lè bá a mọ́ fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ tún sáré gbọ́ mi sà. Social media tẹ́ ẹ wá yìí, ẹ tún mọ̀ pé èròjà kú ni sà. Tí ẹ bá jẹ́ kí ayérayé tì yín, ìjọba òkè tí ò bá tì yín ní àsìkò tiẹ̀, kásìkò yín tó látọ̀dọ̀ rẹ̀ wá. Tẹ́ ẹ bá fẹ́ fi tí ò nídìí, tẹ́ ẹ bá fẹ́ fi tira yín, ẹ mọ̀ pé èròjà kú ni. Ẹ lọ ṣe jẹ́jẹ́ kẹ́ ẹ má bàa fọjọ́ ọlọ́jọ́ lọ. Àwọn èèyàn ń trendy, èmi náà fẹ́ trendy. Èròjà kú ni fún àwọn tí a bá pè síbẹ̀. Tó bá fagídí, tó ń fi n tí ò nídìí, tí ò nítumọ̀, tó fẹ́ fi trend. Ẹ tún wá gbọ́ o. Mo rí fídíò bàbá ẹ̀ ibi tó ti ń sọ pé ṣé ẹ mọ ibi tí mo ti ń support ẹ ni. Ìwọ content creator tó rí mi wò, tàbí ẹ̀yin actresses wa, actor tó bá rí mi wò, èwo ni family rẹ̀ support ẹ̀ rí nínú career rẹ̀? Ṣé ẹ rí lórílẹ̀‐èdè tàwa, ìwọ ló jẹ́ kórí ẹ pé àì respect ẹni tó bá wà láàyè. Tó o bá retí pé kéèyàn àwọn kan máa respect ẹ nígbà tó wà láàyè, ó tanra rẹ̀. Òkú la máa ń gbé lẹ́nu jó. Ẹ gbọ́ mi, ìgbà tó ti kú báyìí sẹ́mi pé òkú ni máa ń jẹ̀bi. Bọ̀dá ilé wa tako a máa jàǹbala ẹnu. Ẹ lọ jókòó jẹ́sà. Tẹ́ ẹ bá wá tún rẹ́ni sọ fún yín mọ́sà, ẹ jọ ọmọ gidi. Ẹ gbọ́ mi, ẹ jọ ọmọ tó ṣe fi yan gan.
Ẹ jà wọn ọmọ ọ̀ta, ẹ lọ túnra mú, ká má bàa mọ̀ yín mọ̀fò. Gbogbo ẹ̀yin ènìyàn tó rí mi wò, ìròyìn tí mo wá kà fẹ́yìn olólùfẹ́ mi ni. Ó wù mí kó o bá mi pín kó kan bọ̀dá yìí lára, kó mọ̀ pé social media tó wà yìí, tó bá fagídí tira rẹ̀, ó lọ ń rò má sì kú ni. Ẹjẹ́ á ṣe jẹ́jẹ́, ọkàn wa ó sì balẹ̀. Ìràwọ̀ 12 lórúkọ mi. Ìròyìn mò ń kà fàdániwáyé. Ìròyìn tí mo wá kà ń ta lónìí ni. Gbọ́ ìròyìn mi yòókù, yóò dára fún ọ.